Ó ní ẹranko wo ni Yorùbá ń pè ní ọlọ́gbọ́n ẹ̀wẹ́? Kí lorúkọ yín?
Orúkọ mi ni Ọmọlọ́lá.
Iṣẹ́ wo ni ẹ ń ṣe?
Makeup artist and perfume vendor.
Ọmọ ìlú wo ni yín?
Ondo State, Ìlàjẹ.
Ah, nítorí pé wá láti Ìlàjẹ, ẹ sì wá láti Ondo. Ṣé kí n béèrè ìbéèrè tó wà lọ́kàn mi ni àbí ẹ máa tọwọ́ bọnú kóló láti mú ìbéèrè?
Ẹ kọ́kọ́ béèrè ilé tó wà lọ́kàn yín kí n tó tọwọ́ bọnú kóló.
Ẹ mọ̀ wípé tí ẹ bá ti gba ìbéèrè yìí tí mo fẹ́ tí ó wà lọ́kàn mi, tí ẹ bá gbà, ẹ ti jẹ ẹ̀bùn 2,000 nìyẹn. Ìbéèrè méjì mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Okay.
Kí ni orúkọ ọba Ìlàjẹ?
Ok, a ní ọba tó pọ̀ ní Ìlàjẹ, but ní ìlú ti tèmi gangan tó jẹ́ Mahin, a ní ọba wa Dr. Olúṣẹ́gun Williams Akínyomi.
Àwọn eléyìí gbélé gidi ni o. Dẹ́ndé ayé máa fúge.
Àwọn ayẹyẹ.
Ẹ ti jẹ̀bùn 2,000 o. Àwọn ọmọ ṣe ó tún kó èkejì náà. Ó yá.
2,000 ń dànù. Màá kọ́kọ́ gbowó náà kí tó tẹ̀síwájú.
Wọ́n ti jẹ 2,000.
Ẹ ṣé.
Ìbéèrè míì tó tún wà ń bẹ̀ ni pé ṣé kí n béèrè ìbéèrè yẹn ni àbí ẹ máa tọ́ bọnu kóló yìí?
Ẹ béèrè ìbéèrè yẹn.
Èyí tó wà lọ́kàn mi, àbí?
Yes.
Ó yá, nítorí pé wá láti apàbọ̀lẹ̀ ti wá ní Ìlàjẹ.
Ìlàjẹ. Màhín.
Màhín.
Àbá àlàlà.
Ó tún gbé mi, ó tún gbé mi débẹ̀.
Ó lọ fà.
Ó yá, ẹ dárúkọ oríṣi ẹja mẹ́ta kan tó wà ní ọ̀dọ̀ yẹn.
Ok. Ìkan, ẹja àgbádágìrì.
Àgbádágìrì, kábíyèsí Elédùmarè.
Àgbádágìrì. Another one, ẹja ọsàn tí gbogbo wa mọ̀ sí ẹja ọsàn.
Ẹja ọsàn.
Ẹ̀bà, ẹja ẹ̀bà làwa máa ń pè.
Ẹja
ẹ̀bà. Yes. Then the last one tèmi tún mọ̀ ni ẹja àsọ̀. Ok, jẹ́ pé ní èdè Ìlàjẹ, àsọ̀. Àsọ̀ is catfish.
A ti wọlé ni o, mi bá ti jẹ́ ká wọ́n nínú kóló. Àwọn àti àyè máa fún gé. Ó ti dábẹ́ jíjẹ bú 2,000 mìíràn o. Ọbọ̀ tá a ṣe kò sí mọ́, kò sí, kò sí. Lẹ́yìn tí máa fún yín ní 2,000 eléyìí, ẹ̀ tọ́ ọbọ̀nù kóló ní láti mú béèrè.
Màá tọwọ́ bọ̀. Ó yá.
Ẹ mọ̀ pé tí ẹ bá fi lè ṣe ìbéèrè mi.
Ṣó pé?
Ó pé.
Tó pé o.
Tí ẹ bá fi lè ṣe ìbéèrè mi, a jẹ́ wípé ẹ rí owó gbà lọ sílé mọ́ nìyẹn.
Ẹ gba gbogbo rẹ̀. Ah, màá gbà, màá gbà, màá try.
Ẹ fọwọ́ sí i.
Mo fọwọ́ sí i.
Yeah. Ẹ jẹ́ káwọ́ bóyá wọ́n máa gba ìbéèrè wa.
Olúwa o.
Ẹ mú kan. Ìbéèrè kèló?
Ìbéèrè keje.
Ó yá. Kí ni wọ́n, kí ni ó yẹ ẹ̀ka?
Ẹranko wo ní Yorùbá?
Ó ní ẹranko wo ni Yorùbá ń pè ní ọlọ́gbọ́n ẹ̀wẹ́?
Ìjàpá. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́.
Ìjàpá.
Ìjàpá.
Ayé máa gúgè.
Ìjàpá ni ìyá ayẹyẹ.
Ó dà pé gbogbo àwọn tó bá wá láti Láti Ondo, ó dà pé wọ́n máa múra mi sílẹ̀ náà.
Ondo State. Ah, àmúra yín wá ní o.
Bí bọ́dà mi ní ìjọsìn náà ṣe gbé mi débẹ̀ náà nìyẹn, Ọlọ́run. Ó dà, ẹ jẹ́ káwọ́.
Mo tún gbé yín débẹ̀, owó dà.
Ah, ah, ó ti lọ báyẹn. Ah, ah. Ṣé ká tún.
Ah, ṣé mo fẹ́ tẹ̀síwájú báyìí?
Ṣé ká- Ṣé ọwọ́ yín ló wà, ọwọ́ yín ló wà.
Àbí kí n máa sá lọ pẹ̀lú owó? Ah, oh, ok. Ṣé kí n tẹ̀síwájú ní ọdún wa?
Ọwọ́ yín ló wà, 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 ọwọ́ yín ló wà. Déndé ayé máa fògè.
Mo give up.
Ṣé kí wọ́n sọ kíní kan fún yín? Gbogbo owó tó wà níbàyìí, ẹ̀yin lẹ ní owó yẹn.
Mo give up, mi ò ṣe mọ́.
Ó dà, a dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa ní orí ètò. Wọ́n jẹ ẹ̀bùn 6,000. Ẹ kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí?
Ọmọlọ́lá, CEO Lolita Scent.
Ẹ kí ni Instagram handle yín?
@LolitaScent, then @lolita.11.
Ó ti lọ báyìí. A dúpẹ́. Ẹ ṣe a lérò pé tí a bá A lérò pé tí a bá pè yín ní ọjọ́ mìíràn, ẹ máa gbà.
And Glam by Lola.
Ẹ máa jẹ wá ní o.
Aṣọ máa jẹ yín. Bọ̀ ilé ìṣá, ó ti lọ.
Ó ti lọ Ó ti lọ.
Ó ti lọ.